Kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ọ̀gágun Bọ́lárìnwá ti tú àṣírí lórí Abacha àti bí wọ́n ṣe ṣe ikú pa MKO Abiola. Ààrẹ Muhammadu Buhari ti sọ wípé àwọn agbésùmọ̀mí ni kí àwọn ọmọ ológun má ṣe jẹ́ kí wọ́n tún gbérí mọ́ lápá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn bíṣọ̀bù nínú ìjọ Àgùdá ti ké sí àwọn adarí tó wà lórílẹ̀‐èdè yìí láti gbógun ti ìmẹ́ ètò ààbò àti ebi ọ̀pàgbà fọwọ́rọ́kẹ́lé tí ń báwọn èèyàn jà. Aluni ní jìbìtì kan nípínlẹ̀ Èkó lu òṣìṣẹ́ POS ní jìbìtì ẹgbẹ̀lẹ́mùkún owó náírà. Àwọn tó jẹ́ agbébọn tún ṣọṣẹ́ ṣekú pààyàn 65 nínú àkọlù tuntun. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu ti ráwọ́ tó babaláwo kan àti àwọn méjì míì fún ẹ̀sùn ìjínigbé. Bí eré orí ìtàgé ni lásìkò tí ọlọ́pàá méjì ń bára wọn jà lórí owó tí wọ́n gbà lọ́wọ́ ọlọ́kọ̀ lérònà. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀gágun Bọ́lárìnwá ló ti fìgbà kan rí ṣiṣẹ́ lábẹ́ Abacha, tó sì ṣàlàyé bí wọ́n ti máa ń rán òun níṣẹ́ kú tó ń ti àwọn ọ̀nà míì tó jẹ́ ara àwọn ìgbésẹ̀ tó gbé nípa ìṣekúpani eléyìí tí ó ti wù níwà. Ó bẹ̀rẹ̀ sí tú àwọn àṣírí kan sóde nínú fídíò eléyìí tí ó fi sóde nígbà táwọn oníròyìn ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, eléyìí tí a ó fi hàn yín báyìí.
Mo wà pẹ̀lú Abacha lótìtọ́ àti lódodo tí mo ń bá ṣiṣẹ́. Èmi ni ọ̀ràn pé kí n wá take life Abraham Adesanya. Ó gbé mi sínú carton fridge lọ́ fi cargo mi wá sí Nàìjíríà láì ṣẹ̀rù, because I have Sofolahan nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn fáwọn tó máa pa. Sergeant Kenneth ó wà nínú wọn. Ó ní màmá yẹn ní kíní táwọn obìnrin mọ̀ fi ń yarun, ìlàrí ọlọ́wọ́ mẹ́ta onígi yẹn, tó bá ti ń jáde lọ, ó mà yà kìbọ̀ àárín irun ẹ̀, tó bá ti wé gèlè mọ́, kò sí irúbọ̀n tẹ̀lé yìí tó lè bá a. Ó ń gbọ́ Ẹ̀dí Musa, Gagash, Kọ́nẹ́kúrè, Bishi Magaji and Bamayi himself ipe since Abacha is dead, let's kill Abiola too so that the equation will be balanced. But nǹkan tá à ń fẹ́ sásàsì lè pé aṣọ tábílá wọ̀ ǹjọ́ yẹn kọ́ lọ kó aṣọ yẹn wá, ǹjọ́ aṣọ yẹn dọ̀la. Abdulsalam, you know what he did? Ó mọ tó ṣe. Abdulsalam Abubakar mọ tó ṣe. Apànìyàn làwọn ará bíi wọ́n ti báyé Yorùbá jẹ́ kọjá ibi tó yẹ lọ. That day tábílá kú, the death has not announced to any of us. Kọ̀ọ̀kan gbọ́ pé bàbá ti kú. Plane tó wá ń jọ yẹn tí Abdulsalam order fún, there is a money tó gbà láti CBN ń jọ yẹn tó ṣí ẹ̀ fáwọn èèyàn. They should go back to the record. Ìjọ tábíọ́lá kú, owó tó jáde ní CBN that very day and the following day, ìjọ méjìlá fi gbowó yẹn jáde ní CBN. Kí ló fowó yẹn ṣe? Owó ẹ̀mí Abíọ́lá ni. Let Abdulsalam Abubakar, former commander in chief GCFR, let him come and defend the death of MKO Abíọ́lá. Babangida ní ní ọkàn láti gbé ìjọba yẹn lẹ̀, ṣùgbọ́n àwọn àgbààgbà mẹ́fà nílẹ̀ Yorùbá ló dìde against MKO Abiola. Sójà wà lẹ́ ọ̀hún pa Boko Haram, bàálù dẹ̀ tún lọ ń fún wọn ló jẹ́ ń bẹ̀. Ta ló fún bàálù yẹn ní airspace to move? Ṣé kò ṣe yẹn kan ni? Boko Haram in the military, They are in the army, they are everywhere. Ó fọ́ Boko Haram pé bọ́ ṣe máa wọlé, ibi tó máa gbà wọlé. Clerk ẹ̀dẹ́ ẹ̀gbọ́ obìnrin, it was a woman sergeant, pé ah, ọ̀gá, ó dẹ̀ yọ pistol, ó fire gẹ̀ yẹn, ó pa ọmọbìnrin yẹn. Ẹ pariwo Sunday Igboho, ẹ ń bú Sunday Igboho ni, ó kọ̀ jẹ́ pé òun náà alásọjù ni. He is doing the right thing. Nígbà tẹ́ bá ń pa gbogbo àwọn èèyàn wa, ṣé kò ní sọ̀rọ̀ ni? Tí wọ́n gbọ́ bá lágbára ti sọ̀rọ̀, wá jáde wá sọ̀rọ̀ náà. For years ago, èmi ti mọ̀ pé Nàìjíríà ṣe máa dojúrú. Yíbo iṣẹ́ ni tí yẹn ń gbẹ́kẹ̀lé o. Yíbo tó pé Yíbo sọ pé àwọn fẹ́ lọ, pé káwọn náà sọ pé a fẹ́ lọ. Bọ́lá Tinubu ò ṣe dáadáa o. Ṣé tó bá tó wá dé àsìkò election nìkan lè máa tó jáde, máa mú gbálẹ̀ lọ́wọ́? Àwọn àna yín gbálẹ̀ lórí o. Tẹ bá mú gbálẹ̀ lọ́wọ́ this time around, wọn á kó yín gbálẹ̀ lórí o. Òótọ́ mo sọ fún yín. Èmi kọ́ ni INEC bẹ̀rẹ̀. Tí Bọ́lá Ahmed Tinubu bá jáde is F9 failure.
Ààrẹ Muhammadu Buhari ti ń pa níkìlọ̀ fáwọn ọmọ ológun láti gbégbèsè tako àwọn agbébọn tí ń ṣekú pani léraléra lápá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari ló fọhùn ọ̀rọ̀ sóde nílùú Àbújá, níbi tó ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé bí àwọn agbébọn ṣe ṣòro léraléra lópin ọ̀sẹ̀ eléyìí, tó sì wípé ojú tó kù díẹ̀ káàtó tó ń ti bí ẹ̀mí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn bó ṣe lọ sí àkọlù náà eléyìí táwọn agbébọn ṣe. Nínú àtẹ̀jáde eléyìí táàrẹ Buhari fi sóde látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lẹ́ka àròyìn àti polongo, Garba Shehu, níbẹ̀ lààrẹ Muhammadu Buhari ti ń tẹnu mọ́ wípé àkọlù tó wáyé sí àwọn ìpínlẹ̀ kan tó fi mọ́ ìpínlẹ̀ ti Zamfara, òun ló jẹ́ ohun tí ò bára dé rárá tí kò sì múnú ẹni dùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó jẹ́ àgbààgbà nínú ilé ìjọsìn tó fi mọ́ àwọn Kátólíìkì, àwọn ìjọ Kátólíìkì tó ń ta àwọn bíṣọ̀bù wọn tí ń bẹ níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí fọ̀n sóde lórí bí àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà ò ṣe wójútùú sáwọn ìṣòro eléyìí tó ń fílẹ̀ ìlápẹ̀ tó ń ti ìmẹ́ ètò ààbò àti ebi ọ̀pọ̀ àgbà fọ́rọ́ ọ̀rọ̀ kẹ́lé tó fi mọ́ ìṣẹ́wòsì tó ń báwọn èèyàn múlẹ̀ bí ẹ̀gbẹ́sù láwọn agbègbè tí a wà yìí. Wọ́n ṣàlàyé pé ojú ohun tó kù díẹ̀ káàtó tó yẹ kí àwọn ilé aṣòfin tó ń tìjọba lápapọ̀ kó tètè bẹ̀rẹ̀ sí múṣẹ́ ṣe lé lórí. Ẹni tó jẹ́ bíṣọ̀bù ìjọ Àgùdà kan nílùú Àbújá, ẹni tí í ṣe Most Reverend Ignatius Kaigama, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn tó ń ṣàlàyé bí ètò ààbò ilẹ̀ Nàìjíríà ṣe ń wọ́lẹ̀ tuurutu, tí ipò nǹkan òṣèbáradé tó ń ti ìgbé ayé tí ò dẹrùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìkáyòkè eléyìí tí wọ́n ń bára wọn. Ó wá ṣàlàyé pé ìṣèjọba tó wà lóde ò yẹ kó máa fọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ mú ètò ààbò lásìkò yìí, nítorí ó gba àpérò àti iṣẹ́ akitiyan. Aluni ní jìbìtì kan nípínlẹ̀ Èkó ló ti lu òṣìṣẹ́ oní POS ní jìbìtì. Ìròyìn fi yé ni pé ọmọ kan tó ń ṣiṣẹ́ fún oní POS tó pè ń jẹ́ Joy, òun ni wọ́n ti lù ní jìbìtì tí wọ́n sì fa lórí fọ̀dà kan lẹ́yìn ìgbà tí ọ̀kan lára àwọn oníbàárà kan tó wá, tó jẹ́ ẹni tó sì ń gbìyànjú àti lu ní jìbìtì, tó gba 85,000 náírà lọ́wọ́ Joy tó ń ṣe POS, lẹ́yìn náà tí ó sì gbé àpò kan sílẹ̀ eléyìí tó ní pure water onísáchẹ́ẹ̀tì 5 nínú, lẹ́yìn ọ̀rẹ́yìn tó tún gba owó tí ó fi ra omi ní ẹ̀gbẹ́ kan náà ní ṣọ́ọ̀bù náà, lérò wípé ó ń padà bọ̀, lẹ́yìn ọ̀rẹ́yìn tó sì gbé owó olówó lọ. Ìròyìn fi yé ni wípé lẹ́yìn ìgbà tí wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá láti fọ̀rọ̀ tó wọn létí ní iléeṣẹ́ ọlọ́pàá ti ń béèrè fún 100,000 náírà láti lè fi bá wọn tọpinpin ọmọkùnrin náà kí wọ́n sì lè ráwọ́ tó ṣekún. Àmọ́ ìròyìn ṣàlàyé pé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn, ẹni tí í ṣe Benjamin Hundeyin, ìyẹn tìpínlẹ̀ Èkó, wípé ìwádìí tó lọ́rìn lọ lórí ọ̀rọ̀ ọmọkùnrin náà, léyìí tí ó sì tako mímáa gbowó eléyìí tí wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ń béèrè fún, tó sì ní kò sóhun tó jọ nítorí ìgbésẹ̀ tó yẹ ní gbígbé làwọn ti bẹ̀rẹ̀ sí gbé lórí ẹ̀. Àwọn agbébọn ṣekú pààyàn 55 nínú àkọlù tuntun tó wáyé ní Zamfara. Ìròyìn fi yé ni pé àwọn 65 òun ni wọ́n gbẹ̀mí mì Láwọn ìjọba ìbílẹ̀ méjì kan lópin ọ̀sẹ̀ nípínlẹ̀ Zamfara, látàrí bí àwọn tó jẹ́ agbébọn ṣe ṣàkọlù àbádì wọn ságbègbè bíi Sabongari, Danmari àti Danri tó fi mọ́ Kalare níjọba ìbílẹ̀ Bakura ní ìpínlẹ̀ náà. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni àkọlù tó wáyé ọ̀hún ló ṣe bẹ́ẹ̀ bani nínú jẹ́ jọjọ, nítorí àwọn míì farapa lásìkò àkọlù ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Enugu ti ráwọ́ tó àwọn babaláwo kan àtàwọn méjì míì eléyìí tí wọ́n jẹ́ ajínigbé. Ìròyìn fi yé ni pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu òun ló ti ráwọ́ tó babaláwo kan àtàwọn méjì eléyìí tí wọ́n jíìyàn gbé ní nǹkan bíi ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2021, tí wọ́n sì jí ẹnìkan tó pẹ̀ ń jẹ́ Amechi Ogwama gbé, lẹ́yìn tí wọ́n sì tún béèrè fún owó ìtúnisílẹ̀ rẹ̀ oní mílíọ̀nù 10 náírà eléyìí tí wọ́n béèrè lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí kí wọ́n lè fi tú wọn sílẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, Daniel Ndukwe, òun ló fìdí ẹ̀ múlẹ̀ lórí ọ̀rọ̀ náà wípé ń ṣe ni wọ́n ti ráwọ́ táwọn mẹ́ta kan tó kọ̀ wọ́n jẹ́ Okochukwudi, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Ankadede, Nfianyi Eze tí àpèlé rẹ̀ ń jẹ́ Abinawa, àti Sunday Aneke tó kọ̀ ẹ̀ míì tí wọ́n tún fi ń pè é tó ń jẹ́ Aneke Ikenga, eléyìí tí wọ́n ti ráwọ́ tó báyìí, tí wọ́n sì ṣàlàyé pé ọ̀rọ̀ wọn ni wọ́n ti di fífi wọ́n pamọ́ sí àhámọ́ náà tí ìwádìí àti àwọn ìgbésẹ̀ míì tí ilé ẹjọ́ gbé ń tẹ̀ wájú. Ìkáyọ̀ òkè bẹ́ẹ̀lẹ̀ lásìkò tí àwọn ọlọ́pàá méjì kan ń bára wọn jìjàkadì lórí ọ̀rọ̀ olówódé eléyìí tí wọ́n gbà gẹ́gẹ́ bí owó ìbọ̀bẹ́ lọ́wọ́ ọlọ́kọ̀ kan nípínlẹ̀ Èkó. Ìjà gbódòrósọ ọ̀hún ló wà lójú òpó ayélujára eléyìí tó fi ṣàfihàn bí ọlọ́pàá méjì kan tẹ́dẹ̀ wọn ò yọ yíra wọn mọ́ ṣe bẹ̀rẹ̀ sí ní jọ fa wàhálà mọ́ra wọn lọ́wọ́ nígbẹ̀yìn gbẹ̀yìn, eléyìí tí àwọn èèyàn sì ṣàfihàn gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló wá ń retí ìgbésẹ̀ eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tí yóò gbé lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà. Èyí ló pin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó ti YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like ẹ̀, kẹ́ pín fáwọn ẹlòmíì lọ́wọ́ kan náà. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́gẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé ọ̀gágun Bọ́lárìnwá ti fọhùn sóde nínú fídíò kan eléyìí tó ti sọ bí Abacha ṣe ṣekú pa MKO Abiola tóun ti àwọn ìgbésẹ̀ míì eléyìí tí wọ́n ti lo òun náà fún. Ẹ tó rí gbọ́ wípé ààrẹ Muhammadu Buhari ti ní ń ṣe ni wọ́n gbọ́dọ̀ jẹ́ kí àwọn agbésùmọ̀mí ó lọ́wọ́ sẹ́n bí ọbẹ̀ páànù. Mo tún kà á fún yín wípé àwọn bíṣọ̀bù níjọ Àgùdá ti ké sáwọn adarí ilẹ̀ yìí láti má ṣe jẹ́ kọ́wọ́ pẹ́ sáà kéèké láti gbógun ti ìmẹ́ ètò ààbò tí ń fínni lápè àti ibi ọ̀pàgbà fọ́rọ̀kẹ́lé. Mo tún mú wá fún yín pé aluni ní jìbìtì kan pínlẹ̀ Èkó lu oní POS ní jìbìtì 5,500 náírà. Ẹ̀rí gbọ́ wípé àwọn agbébọn ṣòro sọ ṣẹ́ṣekú pààyàn 65 ní ìpínlẹ̀ Zamfara. Mo tún kà á fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ráwọ́ tó babaláwo kan àtàwọn méjì tó jíyàn gbé nípínlẹ̀ náà. Ẹ tún rí gbọ́ wípé ọlọ́pàá ń bára wọn jà lórí owó bọ̀bẹ́ tí wọ́n gbà lọ́wọ́ ọlọ́kọ̀ nípínlẹ̀ Èkó. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tó fi lè pàdé.